إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó tún kà wáyé, tó tún kádàrá, ta tún láǹfààní àti kalẹ̀ sójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá ní gbogbo bí yóò tí a wà ní àgbáríjọ ayé, tẹ́ ti láǹfààní àti máa wo àwòrán yìí, eyín nẹ̀ Sunna TV, yálà lórí tẹ́lì ni àbí lórí fóònù yín, àbẹ́yìn tí ẹ ń gbọ́ ni. Ẹ jẹ́ a jọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọkọ̀ wa lẹ́kọ̀ọ́ ń gbà bá sùn tá a bá jí ká fún Ọlọ́run lọ́pẹ́ lẹ́ni tí ó wí gbólóhùn AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi an-nushur. Ànábì Muhammad lọ́kọ́ wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. A fi ẹ̀mí ìmoore hàn sọ́lọ́run lórí mímú wa rìnrìn àjò lọ sí ààyè òkú, ó tún wá dá wa padà, ó dẹ́mi ní padà sí wa lágọ̀ọ́ ara. A dúpẹ́ fọba náà. Bẹ́ẹ̀ ni kọ́ máa rókì ń gbá ẹ̀yẹ nìkọ̀ọ̀kan wa pé kò sí àní-àní tí a bá lólé ayé títí àníbòmí ìta ń lọ tayọ ọ̀dọ̀ ọba náà. Ọ̀dọ̀ Ọlọ́run yìí náà ni ibùsẹ́rí sí padà ẹnìkọ̀ọ̀kan wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bó ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ẹn tó sọ fún wa pé ká máa palẹ̀ alkiyama mọ́ lójoojúmọ́, ṣùgbọ́n ta ní ń palẹ̀ mọ́ nù wa? Ṣé mi ń palẹ̀ mọ́? Sẹ́yìn náà tẹ́ ń wò mí ní, sẹ́yìn náà ń palẹ̀ mọ́? Bàbá sẹ́yìn ń palẹ̀ mọ́? Ìyá sẹ́yìn náà ń palẹ̀ mọ́? Olóko àfáà sẹ́yìn ń palẹ̀ mọ́? Olóko Aláàjì, olóko Alhaja sẹ́yìn ń palẹ̀ mọ́? Ọ̀gá ìlú, olórí orílẹ̀-èdè, President de la République, president sẹ́yìn náà ń palẹ̀ mọ́? Ẹ̀yin mínísítà lábẹ́ wọn sẹ́yìn náà ń palẹ̀ mọ́? Ẹ̀yin aṣojú wa nílé ìgbìmọ̀ aṣòfin sẹ́yìn ń palẹ̀ mọ́? Ẹ̀yin DG DG láàyè kọ̀ọ̀kan àti PDG, ẹ̀yin MD ọ̀gbọ́ managing director sá ń palẹ̀ mọ́? Ìbéèrè ni, ọ̀gá wa kọ̀mísẹ́ ṣẹ́ ń palẹ̀ mọ́? Ọ̀gá wa ṣébè ṣẹ́ ń palẹ̀ mọ́? Kọ̀mọ̀dán sẹ́yìn náà ń palẹ̀ mọ́? Allahu Akbar. Ẹ̀yin general, ṣé gbogbo àlà ń palẹ̀ alkiyama mọ́ bí? Ìbéèrè ni tí kò ọmọ dánwò lọ́dọ̀ ara rẹ̀. Ànábì Muhammad ní a máa palẹ̀ alkiyama mọ́ lójoojúmọ́, ṣùgbọ́n àdáadáa ayé náà ní lé kó wá wa káàkiri. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ Ànábì, Ọlọ́run ṣe kẹsí gẹ́ fànábì Muhammad.
Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò mẹ́yẹ nìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fánàbí. Gbogbo ẹ̀yin tààjọ láǹfààní àtijọ́ máa wo ara wa lórí Sunna TV Yorùbá ní àgbáríjọ ayé, mo kí tó lórí tẹlẹ́mọ̀ wa, mo kẹ́yìn alfa àwọn alátòkè dókè, gbogbo àwọn bàbá albarka, àwọn ẹ̀yà albarka tí wọ́n ti ń lọ, Ọlọ́run jẹ́ kíyámà ọ̀dá fún wọn. Ìwọ́n tán dojúkọ Ọlọ́run jẹ́ ọ̀dà ìtàn fi ilẹ̀ rí, Ọlọ́run má bàjẹ́ máwọn ẹlòmíì tán palẹ̀ mọ́ wọn lọ́wọ́lọ́wọ́, àtàwọn ẹlòmíì tó já sí wípé láìpẹ́ wọ́n padà lọ gbé wọn bò. Ọlọ́run bá wa dárò kẹrẹ wọn, bá wa pàpọ̀ kẹ́ fi wọ́n bọ̀. Gbogbo àwọn tí wọ́n wá rólé láàyè àwọn àfáà wa kọ̀ọ̀kan yìí, Ọlọ́run ò bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ̀mí gígùn àti àlàáfíà tó nara tán yányán, Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún yín. Mú kí bàbá wa Dr. Àgbànílé ní Markaz al-Umm nílùú Sàkété, bàbá akínyìn o, bàbá wa làwọnù akínyìn púpọ̀. Bákan náà ni bàbá wa tí wọ́n ń tukọ̀ wa ní ẹ̀yìn, bàbá wa tí mo tún fi ọwà tí àpẹẹrẹ dákọ̀ tí wọ́n náà, Ibnu Thani làwọn náà, bàbá wa Dr. Abdurrahim Shitu Thani. Fẹ́kárí gbogbo ẹ̀yin dàkẹ́tẹ́rà nínú akótó yìí, akínyìn. Gbogbo ẹ̀yin ìmáàmù wa, ẹ̀yin àfáà wa tẹ́ ń gbà bí kọjá, nítorí gbogbo àwọn ọmọ ń sọ fún yín pọ́ máa kíwú lèmi, Ọlọ́run jẹ́ ń dàfáà kí n tó lọ láyé. Wọn ò ní yé máa kéwú, wọn ò ní yé máa tẹ́tíra wájú yín, wọn ò ní yé máa tọ́ kéwú títí ń fi kúrò láyé. Jàmáà, mo kí yín, Ọlọ́run ò ní pín yín gbá, kò ní pín wọn ọ̀ràn yín sẹ́. Ọpọlọ tẹ́ ń dé sí tẹ́ fi ń lé wá wí fún wa ní gbogbo ìgbà, ọpọlọ náà ò ní dàrú, kò ní dorí kodò, ìmọ̀ yín ò ní jọba. Bó ti kọ́ pọ̀ tó tàwọn ọmọ ojú ti yín lọ o. Mo kí àwọn ẹnjìníà wa ní àwọn lọ́wọ́ bọ́tìnì wa ní ẹ̀yìn, lọ́kùnrin lóbìnrin, mo kí yín, ilé àtọ̀nà yín ò ní dàrú, àkàndò ní mú yín lọ́wọ́, àjọba mi ó ti lérè níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni mo kí àwọn bàbá wa lọ́mọ́lé gbàgbé, bàbá wa olóògbé Alhaji Saifu Dini Sakariyahu Super àríkọ́ṣe kẹlẹ́lẹ́ látàjàṣẹ́ lọ dájára. Ọlọ́run jẹ́ kí á mọ̀ ọ̀dà fún bàbá àtàwọn ìyá nínú ilé tí wọ́n ti lọ, àti inú àwọn ọmọ tí wọ́n ti lọ, àti inú ẹbí náà, ilé ìyá àti ilé bàbá. Wọ́n wá kí àwọn ọmọ tí wọ́n gbéṣẹ́ yìí lọ́wọ́. Ọlọ́run ò ní pín yín pa, iṣẹ́ Ìsẹ́yìn Ọlọ́run ó fi àlùbáríkà sí. Àṣetánì ò ní rí yín jẹ, kò ní jẹ yín lérè, kò ní já wa náà lérè. Iná wa ní tán owó yín. Ẹ máa ṣe gàba, ẹ máa tẹ̀síwájú. Gbogbo ẹni bá ń bẹ tí ọ̀rẹ́ ní gan kò dáa fún tónù. Ẹ̀rí Ọlọ́run kò fi gbogbo wa borí. Jájọ bá ń bí ó ti lérè níwájú Ọlọ́run, kájọ jòkónú ọgbà àlìjẹ́nà jèrè iṣẹ́, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlá Amínà. Ẹ káàbọ̀ sórí ètò wa Al-Adhkaru An-Nabawiyya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad. Mo bẹ̀ Ọlọ́run fún afá mi alọ́mọ́lẹ̀ gbàgbé, bàbá wa nílùú Sọ́bẹ́nú ní lórílẹ̀-èdè Benin Republic, nínú Plateau, nínú kọmínì Ìfàyìn, afá wa ṣe Ahmed Al-Fatih Miftahu Elégbèdé Àmàwó bàbá Rọ̀fẹ́à. Ọlọ́run bá ń sàlékún ìkẹ́ àti ìgẹ̀ afá mi. Ìwọ́ tán dojúkọ Ọlọ́run jẹ́ ó dáa, ẹ̀yìn tán fi ilẹ̀ má bàjẹ́ Ọlọ́run. Wọ́n ṣe gudugudu méje yàyà lọ́pọ̀lọpọ̀, a lè gbàgbé wọn. Tọ́ ládàá ọ̀kọ̀ọ̀kan yìí náà, Ọlọ́run jẹ́ ó dòjò kẹ́kọ̀ọ́ máa sàn lọ́bá wọn. Naam, Ànábì wa Muhammad jẹ́ ó yé wa nígbà bá jí bá ti dúpẹ́ fún Ọlọ́run. Sẹ́mi pé mo wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́yìn tí ó wí gbólóhùn AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Bá ti dúpẹ́ fún Ọlọ́run nígbà tí a bá jínú, àbí tọ́ nígbà tí a bá wọ tọ́lẹ̀tì a lọ sí àyè ẹ̀gbin ní sẹ́ gbàgbé bóòlá ti wí, kí láà wí? A wí gbólóhùn bismillah Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith. Gbólóhùn tá a wí fi wọ tọ́lẹ̀tì àyè ẹ̀gbin nù. A wá sọ lọ́dọ̀ Ọlọ́run kúrò níbi aburú ọwọ́ àwọn ọmọ ogun àṣeyítání, àwọn àlìjànú, akọ wọn àti abo wọn. Nítorí ẹ ṣàkíyèsí gbogbo ààyè tọ́lẹ̀tì yìí, ìgbà míì ẹ wọ̀bẹ̀ ẹ pàdé atẹ́gùn gbígbóná, àbí lórí sálángà bí ẹ fẹ́ jòkóhùn, ẹ fẹ́ nù sóhun, àbí Tẹ́tí fẹ́ ṣe ẹ fẹ́ gbọ̀nsẹ̀ nì, ẹ pàdé atẹ́gùn tó gbóná. Àfi ká wá sọ ká tó wọ̀bẹ̀. Tí a bá wá bí àbùkátà bùṣe tán bẹ̀rùn, kíláàsì á jáde pẹ̀lú ẹsẹ̀ ọ̀tún, á wà wí gbólóhùn gùfọ̀ránàkà. Gbogbo ẹ̀yẹn wa ní àgbáríjọ ayé tẹ̀ ń wo Sunna TV, mo kí wa púpọ̀. Mélòó la máa kà? Ẹ pọ̀ lọ káàkiri àgbáyé. Ẹ̀yin tẹ́ ń rọ̀jò àdúà sínú yín bọ́ọ̀sì náà, a kí yín o. Ọlọ́run mọ̀ yín. Ètò dájú ni wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama ó ní gbogbo ẹni bá ṣàdúà fọmọ ẹ̀yà rẹ̀ níbi tí ò sí, Ọlọ́run ti fi màláíkà kan ti àdúà nì. Bí bá ti ń fúnlẹ̀ àdúà ní, màláíkà ni ó ṣe Ámínà, yóò wá ní kó máa rí bẹ́ẹ̀ fún wọn náà. Irúfẹ́ ń tọ́ tọrọ fọmọ ẹ̀yà rẹ̀ yìí bẹ́ẹ̀ fún wọn náà, ó ti bùṣe. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́. Gbogbo ẹ̀yin bàbá àlùbáríkà, gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà, gbogbo àwa tá a jọ mọ kí ó bí èmi náà, mo kí wa o. Naam, níjọ́ ní mò ń bá wa sọ̀rọ̀ lórí àwọn àdìkárù tọrọ mọ́ irun, nítorí pé pẹ́pẹ́ fúrú ń bẹ́ẹ̀nù irun táǹkì ní púpọ̀. Látọ̀dọ̀ Ànábì wa Muhammad wá ní, kìí ṣe látọ̀dọ̀ tèmi tálẹ́mí tí màmú gangan wá. Ànábì Muhammad tọ́lọ́run fi sẹ́rán, òun ló jẹ́ àmọ́, òun ló fún wa láwọn àǹfààní yìí. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á ṣe gàba. Ẹ rí kọ́kọ́rọ́ tá a fi ń sírun nì nígbà bá ṣe kábàrà alákọ̀ọ́kọ́ lórí ìrun. Mo sọ fún wájú ní wípé ó pọ̀, ó tó bí oríṣi mẹ́ta sí mẹ́rin, ṣùgbọ́n èyí tó kéré ń bẹ̀hun, àwọn èèyàn sì ń béèrè béèrè lórí ẹ̀. Èyí tó kéré ń bẹ̀hun, èyí tó lọ báyìí: subhanaka Allahumma wa bihamdika wa tabaraka ismuka wa ta'ala jadduka wala ilaha ghayruka. Nígbà náà lẹ́yìn tó wá sí bismillahi Rahman rahim, yóò bẹ̀rẹ̀ sí ní ka Fatiha. Sáyẹ̀ tí ma ọlọ́kọ̀ ẹ̀yà alájà wọ́n lẹ́ẹ̀màtáyá, ẹ dákun ẹ lọ mọ́ kí lẹ wá fi yẹn gbogbo náfìlà àti irun tẹ́ kí Mẹ́kà ní, ẹ̀ ń jẹnu lásán ni. Ha ha, Alájì wọ́n lẹ́yìn náà màtáyá, wọ́n wíwẹ̀ fún mi, wọ́n lẹ́ẹ̀mọ́ sọ ọdá báwọn ẹ̀dẹ̀ ń pọ̀fọ̀. Ẹ̀yin kan bẹ ẹ̀há orin sórí, ẹ̀yin kan bẹ ẹ̀há àwọn fíìmù episode 1 2 3 4 títí lọ 16 ìbẹ̀ lọ́pọlọ yín, àbí party 1, party 2, party 3, party 4, gbogbo ẹ̀lẹ́há ẹ̀ wá máa táyá ẹ̀ mọ̀kúlẹ̀ àwùsù méjèèjì, àbí kúlẹ̀ yá ayyuhal kafiruna ẹ̀ mọ́ iná a'tainakal kawthar bó ti kéré tó ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ìmọ̀lọ́lá dín ní ọgbọ́n ògbé. Ọlọ́run ni ẹ wá mi mọ̀ kẹ́ ẹ tó lè máa sìn mí, ẹni ọba mọ̀ mí bó ni ó ṣe mọ̀ mí sìn. Ṣé bí tẹ bá fẹ́ ṣòwò kan ẹ̀ ń dààmú lórí ẹ̀, àbí ẹ bá fẹ́ dáwọ́ lé kinní kan tẹ́ mọ̀ pé ẹ fẹ́ jèrè ń bẹ̀, ẹ̀ ń dààmú lórí ẹ̀. Kí ló wá dé tá a wá ìmọ̀ nípa ẹ̀sìn? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹni tọ́lọ́run ro dáadáa rò láyé tó fẹ́ fún re, Ànábì Muhammad ní Ọlọ́run ó jẹ́ kẹ́sìn rẹ̀ ó yé, yufaqihuhu fi ddini, yóò jẹ́ kẹ́sìn ó yé, yóò gbọ́ ẹ̀sìn yé púpọ̀. À ń dúpẹ́ o, àwọn kọ̀ọ̀kan à ń gbìyànjú, gbìyànjú wa ò ní já sásán. Gbogbo àwọn tó rọ̀ márùn yìí ó yẹ kí ọ̀kọ̀ọ̀kan wa ká mọ̀. In tí mú mi máa roko àárín yìí púpọ̀ ní wípé ní gbogbo ìgbà tí ń bá kírun láwọn mọ́sáàsì wa káàkiri àgbáyé nì, jàmá ni mo máa ń kẹ́fín àwọn kinní yìí pé ó tún kù, ó tún kù, ó tún kù, àfi ká máa mẹ́nu débẹ̀. Gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà nínú ilé, ẹ dákun ẹ bá fi àwọn kinní yìí ẹ fi mọ àwọn ọmọ wa, ẹ bá fi bọ́ wọn. Àwọn àfáà nílé kéwú náà, ẹ fi mọ̀ yìí mọ àwọn ọmọ. Gbogbo ń tọrọ mọ́ ìrun wákàtí márààrún ni ẹ jẹ́ á fi mọ̀ wọ́n kí wọ́n mọ̀ dáadáa. Sẹ́rí bá bá ti ka àdúrà nì, ìgbà náà la bẹ̀rẹ̀ sí ní ka Fatiha. Tá bá fúnlẹ̀ Fatiha, èyí wọ̀ jẹ́ inú òrùn rákà alákọ̀ọ́kọ́ ni a ka súrà kan lé lórí. Kan tó bá rọ̀ Ọlọ́run tó mọ̀ nínú Qur'an. Tọ́ Wáyé nígbà tí a bá lọ rùkú, sàpé kábàrà alákọ̀ọ́kọ́ Allahu Akbar, ọlọ báyìí, ọlọ bẹ́ẹ̀, ó tún lọ báyìí náà dédé èjìká ẹ̀rí. Ṣùgbọ́n nǹkan bẹ́ẹ̀ máa ń ṣe àwọn mistake kan. Ọfẹ́sẹ̀ Allahu Akbar lórí irun, ó ṣẹ̀ṣẹ̀ wá ó tún nẹ ẹsẹ̀ méjèèjì, ó nẹ àfáà àwọn gìgì lẹ́sẹ̀ rẹ̀ ni ó tún ká ókè nígbà tó ṣe Allahu Akbar alákọ̀ọ́kọ́, kò tó báhùn yìnyín, kò tó báhùn. Bákan náà mo ṣàkíyèsí àwọn nǹkan kan lórí irun tí àwọn bàbá wa kan máa ń ṣe, àwọn kan tó kù tí wọ́n ń ṣe, àwọn kan ti yí padà kó mẹ́. Kí ni nǹkan ọ̀hún? Nígbà tí wọ́n bá ka alẹ́ amúdù débi wala dhalina, wọ́n wá mì sọ́tún, wọ́n tún mì sósì. Àríkà o, àrí lọ́dọ̀ Ànábì Muhammad o. Bẹ́ẹ̀ ni ìwá sì mà sàgbọ́mọ kí ó lè mi báwọn àfáà wa bá rí wọ́n sọ fún mi, tí ń bá padà wá sórí ètò in tuntun wí. Bẹ́ẹ̀ ni bó ti rí lọ́dọ̀ tèmi nù, mo sì ń wá ìmọ̀ lójoojúmọ́ yìí náà ni. Tán bá ka alẹ́ amúdù débi wala dhalina, wọ́n wá mì sọ́tún báyìí, wọ́n tún mì sósì báyìí. Sọ́wà bẹ́ẹ̀ ni, èmi ò rí bẹ́ẹ̀, mo rí kà bẹ́ẹ̀ lọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì wa Muhammad sì ń jẹ́ oyé wa wípé sallu kama ra'aytumuni usalli, ẹ kírun bẹ́ẹ̀ ti rémi Ànábì mi mo ṣe ń kí. Àbáni Muhammad láyé, àwọn sàhábà tí wọ́n bá Ànábì lò wọ́n kàn gan lẹ̀. Ẹ dákun ní títorí Ọlọ́run, wọ́n júwe irun Ànábì fún wa, ìwárí kà ń bẹ̀ wọ́n wípé bọ́bá fòlẹ̀ fatia yóò mì sọ́tún, yóò tún mì sósì. Ẹ dákun, ẹ jẹ́ ayọ́kùn bẹ́ẹ̀. Táwọn àfáà bá wá sọ fún mi, nítorí wọ́n ń gbọ́ mi, wọ́n ń wò mí, àwọn tó kọ́ mi, tán bá wá sọ fún mi pé àà èkú yẹ́ ń bẹ̀ ń bẹ̀, tí n bá padà wá sórí ètò wọn máa wí. Àmọ́ tí mo fi ń sọ̀rọ̀ báyìí, ìrìn ìkà náà, ẹ jẹ́ ayọ́kùn bẹ́ẹ̀. Bákan náà, àwọn ẹnìkan bẹ́ ń gbà wọ́n bẹ́ fẹ́ sálámà lórí ìrun, èyí tí wọ́n fi wà níjókòó wọn jẹ́ ńgbà tí wọ́n parí táyà tí wọ́n ṣe assalamu alaikum wa rahmatullah, Assalamu alaikum wa rahmatullah. Àwọn ẹlòmí ò ní ṣe bẹ́ẹ̀, wọ́n wá ṣe báyìí, Assalamu alaikum wa rahmatullah. Àkílódé? Assalamu alaikum wa rahmatullah, àìṣe bẹ́ẹ̀. Jẹ́ bẹ́ẹ̀ ti wà tẹ́ katáyà òun délẹ̀ náà lẹ́ sálámà yín. Kẹsẹ̀ ká wá gbórí lọ wájú, kẹtún mi padà sẹ́yìn, kẹsẹ̀ wáyí sọ́tún, kẹtún fẹ́ ṣe sálámà ẹlẹ́ẹ̀kejì, kẹtún ṣe báyìí, kẹtún wá padà sẹ́yìn, kẹtún wá yí sósì. Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ ti wà òun tẹ́ fi parí táyà òun náà ẹ sálámà ni, Assalamu alaikum wa rahmatullah, Assalamu alaikum wa rahmatullah, bá ti ṣe nù. Ó ti yé báwọn, ẹ ṣàtúnṣe. Naam, bákan náà ọ̀pọ̀lọpọ̀ máa ń wà lórí irun, yóò tún máa wọ̀tún, yóò máa wòsì, yóò máa wòkè, yóò máa wòká. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Sẹ́nu náà là ń kí báwọn? Ìrun tí Ọlọ́run fẹ́ gbélé Ànábì Muhammad lọ́wọ́, ọ̀ránṣẹ́ sí pé kó rìnrìn àjò wá sánmọ̀, ìrun ọ̀hún la fi ń ṣeré báwọn. Ẹ̀yin kan sì ń bẹ, ẹ máa ń rẹ́rùn láre, ẹ máa ń kírun nígbà aráàyè. Morocco bẹ́ńjò ní iná mọ́lẹ́yìn àfáàwà náà bẹ́ẹ̀ bá ń sòde, tásìkò òrùn bá tó ẹ dá dúò, ẹ fún ní post, ẹ lọ́ọ́ kírun náà. Sẹ́torí owó tí ń bọ́ mélòó náà lágbà, èló láwọn náà tó kò láyé? Sówó tánàbí sọ fún wa wípé sallallahu alaihi wasallam wípé wọ́n bí wá min ayna iktasabahu wa fima anfaqa. Sóhun náà láwá lẹ́tì mọ́ báyìí, nìrún lọ mọ́ wa lára, làwọn kan kírun mọ́ wa lára, nìrún bọ́ fà wá. Ẹ ṣàtúnṣe o, ẹ ṣàtúnṣe o, ẹ ṣàtúnṣe o. Ẹ ní wíwọ̀n wí fún yín o, àìwí ò sí àìgbọ́bùṣe àgbọ̀mọgbà lókù tí ó rojọ́. Ọlọ́mọ ṣe wá lágbọ́mọgbà. Irúnnu pẹ́pẹ́ fúrú ń bẹ lára rẹ̀ púpọ̀. Àwọn kan bẹ fóònù ti kó bẹ́ lòmíì, olóhun ò lè pa fóònù tòun láyé. Àkílódé? Mo ní ọgbà pé ọjọ́ tí fóònù máa dún tó ní lè gbé ni, ṣé kìíní yìí náà tí ó dún tó ọ̀tẹ́rú tí gbé mọ́. Ẹ jẹ́ á fi bẹ̀rù Ọlọ́run lo gbogbo ń tábà lò láyé, ká fi bẹ̀rù Ọlọ́run sí. Èmi náà wà lára yín, àjọ wà ń bẹ̀ ni. Ó dé mọ́sálásí, kò lè gbé fóònù sí silence, kò lè pa. Ẹlòmí ti sàláwà gbẹ̀rù alákọ̀ọ́kọ́, sóòmù pé ó ti wọnú òrùn báhùn, ó ti bẹ̀rẹ̀ ẹ̀rùn báhùn, fóònù tún wá dún, ó tún wá gbé, ó tún wá ń sọ pé je suis en prière. Ha, nítorí Ọlọ́run. Àwọn kan náà sì ń bẹ, wọn mọ̀ báyà wọ́n yí ṣe mùsùlùmí, wọ́n gbó kọ sórí lásán ni, lásìkò òrùn làwọn wá pè sọ pé tọ́ ọba ti pa kọ̀sẹ́jọ́. Bẹ́ẹ̀ ni kọ̀sẹ́jọ́. Mo wí fẹ́ nìkan jò ní, Mo ní bá a bá ti kírun àyílà tán láyé sọ̀látù zuhuri, èmi a máa pa fóònù tèmi ọ̀dẹ̀ yẹn alásàrì. Wọ́n ní kí ló dé? Ah, mo ní kí n lè gbaládàá kè ìlú làtánàbí sọ ni. Wọ́n ní kí ní jẹ́ bẹ́ẹ̀? Mo lóorun láàrin àyílà sálásàrì ni. Àbẹ́yìn àfáà mi, ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ ni. Súnà ní Muhammad ni ká sùn lẹ́yìn àyílà kálásàrì òtótó. Ẹ̀rì. Ó ní bẹ́ẹ̀ ni, mo ní bẹ́ẹ̀ ni, èmi a máa pa tèmi ni. Ṣé mi mo ní? Èmi mo pàṣẹ fún un, kọ́ ló pàṣẹ fún mi. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbogbo pẹ́pẹ́ fúrú tí ń bẹ lára ìrun yìí, ẹ jẹ́ gbìyànjú ká mọ̀ bá a bá mọ̀ kódà. Lẹ́yìn náà ń gbà bá rùkú, ṣé gbàgbé subhana rabbiyal azim, subhana rabbiyal azim, subhana rabbiyal azim Láwí ní rùkú ni. A tún wá fi kún subuhu kudusu rabbul malaikati war ruh, subuhu kudusu rabbul malaikati war ruh. Ẹ̀rí ní rùkú náà ńgbà bá nàró, sami Allahu liman hamida, bẹ́ẹ̀ sì wí gbólóhùn sami Allahu liman hamidahu, àà náà kẹ́kẹ́ náà lájọ wí rabbana walakal hamdu. Bóyá lè mọ̀ wípé ńgbà tí ìmáàmù sọ sami Allahu liman hamidahu ń wájú, bóyá lè mọ̀ pé wọ́n wí jẹ́jẹ́ lọ́dọ̀ wọn bẹ̀ ń pé rabbana walakal hamdu. Wọ́n tún wá fi kún hamdan kathiran tayyiban mubarakan fihi. Mo ní forúkọ dé mọ́lẹ̀, hamdan èyàn jẹ́ hamda, tayyiban èyàn jẹ́ tayyiba, kathiran èyàn jẹ́ kathira, mubaraka èyàn jẹ́ mubaraka. Fi dé mọ́lẹ̀ hamdan kathiran tayyiban mubarakan fihi. Nǹkan míì tún bẹ lẹ́yìn rẹ̀ tó tún kún o. Ọ̀dà fáwọn àti mẹ́lẹ́yìn ni káfikún lẹ́ẹ̀kan náà. Ànábì Muhammad tún máa wí gbólóhùn kan tá a mọ̀ ní subhanaka Allahumma wa bihamdika Allahumma ghfirli. Abẹ́rẹ́ wallahi látọ̀dọ̀ Ànábì Muhammad, subhanaka Allahumma wa bihamdika Allahumma ghfirli. Ìyá wa Aisha jẹ́ oyé wa pé Ànábì àtúmọ̀ fi kún bẹ́ẹ̀ radiyallahu anha, Ọlọ́run bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún ìyá albarika yìí. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, kí n lè rẹ̀ ń gbẹ díẹ̀, kí n sẹ́nu dèdè síbí lábala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní àlfáà àtọmọ kéwú, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní ìmáàmù àti lèmámù, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní alájà alájà, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní bá lówó bá ní ká ṣe sùúrù, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní olórí àtọmọlẹ́yìn, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní bá lówó bá ní ká ṣe sùúrù, bá bímọ bá òbí ká ṣe sùúrù, àní bá kọ́lé bá kọ́ ká ṣe sùúrù, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Ẹ káàbọ̀ padà sí abala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bàbá nàbí sọ tẹ̀tẹ́ ẹ̀ bá yẹn di ẹ bá ń yòǹbó ànábì ń bẹ̀ wọ́n ẹ̀sà sàlátù tó pọ̀ fún. Ọlọ́run ṣèkẹ́ṣẹ́kẹ́ fànàbí Muhammad, Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò mọ́yọ̀ ẹnì kalẹ̀ látàyé títí dé kíyámà. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fánàbí. Ẹ̀yọ́ mọ̀ ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama nínú àwọn tí tún máa ń wí lórí agbọ́nrin ọ̀rọ̀ ọ̀run tá ń bá bọ̀, Mo ní ìyàwó Aisha ń jẹ́ mọ̀ wípé Ànábì wa Muhammad tún máa wí ní rùkún àti ní sùjúd, tó bá sùjádà tó forí kanlẹ̀, kí ni tó máa ń wí? Subhanaka Allahumma rabbana wa bihamdika Allahumma ghfirli. Ìyàwó Aisha ló gbà wá. Ìyàwó Aisha, Ọlọ́run bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn. Wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ ń pọ̀ níbi, wọ́n ní yukthiru an yaqula fi ruku'ihi wa sujudihi subhanaka Allahumma rabbana wa bihamdika Allahumma ghfirli. Ẹ̀yin náà fi kún, èmi náà fi kúrun tèmi náà látòní lọ. Ẹ gbọ́ mi ní tí àwọn Aisha wí wípé àná Muhammad níbi rùkú tó bá tẹ kọ̀kọ̀rọ̀ fọ́lọ́hun àti níbi ìforíkanlẹ̀ tó bá sùjádà tó foríkanlẹ̀ tó wí subhana rabbiyal a'la ní foríkanlẹ̀, tó wí subuhu kudusu rabbul malaikati wa ruh, tó wí ní rùkú ní subhana rabbiyal azim, tó tún wí subuhu kudusu rabbul malaikati wa ruh. Ẹ ti mọ̀ mo ṣe ń sáré lórí eléyìí ni àti mọ̀ dáadáa, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ ẹ báyìí tí mọ̀ ẹ lọ mọ̀. Ìyá wa Aisha ní tó máa ń wí gbólóhùn yìí, subhanaka Allahumma rabbana wa bihamdika Allahumma ghfirli. Ẹ bá ń gbọ́ dáadáa. Subhanaka Allahumma rabbana wa bihamdika Allahumma ghfirli. Bẹ́ẹ̀ sì ní Allahumma ìgìfirili, Ọlọ́run gbọ́. Ó ti yé. Ìyàwó Aisha lọ́jà mà radiyallahu anha, wọ́n lánàá Muhammad tó máa wí bẹ́ẹ̀, kọ́dà yukthiru ni wọ́n wí, wọ́n ní ìmọ̀ pọ̀ níbi rùkú àti níbi sujud. Anábẹ́ a máa pé subhanaka Allahumma rabbana wa bihamdika Allahumma ghfirli, subhanaka Allahumma rabbana wa bihamdika Allahumma ghfirli, subhanaka Allahumma rabbana wa bihamdika Allahumma ghfirli. Ẹ̀yin náà fi kún bẹ́ẹ̀ tí ń gbọ́ mi ní Sunna TV Yorùbá lọ́jọ́ tòní, ẹ fi kún lọ́dọ̀ tí yín bẹ̀. Nítorí wípé Ànábì wa Muhammad òun lọ́lọ́run fi sẹ́rán, òun láàmú wò kọ́ sí, òun lolùkọ́ àgbà, òun ni dókítà àgbà, òun làáfá àgbà, òun láàmú wò kọ́ sí jàmá. Kò wá fi kinní kan lẹ̀ lórí ìrun tí ó sọ fún wa. Bàbá ìtì ìmọ̀ láì tí ìmọ̀, èyí tá a bá ti mọ̀ ká tó fi sọmọ aráyé láǹfààní, ẹ má ṣe ń ti yín nìkan. Ìyàwó Aisha tí wọ́n wí fún wa nìyẹn. Bákan náà nínú àwọn adhkar tí a tún mọ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad, bàbá wa Abi Huraira radiyallahu anhu, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ fún bàbá yìí. Wọ́n ní dájú oúnṣẹ́ ńlá Muhammad ó ń sọ fún wa wípé nígbà tí ọ̀kọ̀ọ̀kan yín bá ṣe táyá lórí irun tẹ́ ká débi sọ̀látù Ibrahimiyya, ṣe ti rántí ẹ̀ mọ́ dáadáa, ìmúwálẹ̀ méjì nísìn. Tẹ́ bá parí débẹ̀, Ànábì Muhammad ní ẹ tún wá ìṣọ́ níbi nǹkan mẹ́rin. Falyasta'iz billahi min arba'in, káwá sọ níbi nǹkan mẹ́rin. Bó láti wí? Allahumma inni a'udhu bika min azabi jahannama. Bẹ́lẹ̀ yìí ti wá mọ́ ń káyì nínú ẹgbàá wa Abi Huraira. Allahumma inni a'udhu bika min azabi jahannama wa min azabi al-qabri wa min fitnati al-mahya wal mamati wa min sharri fitnati al-masihi dajjal. Mẹ́rẹ̀ẹ̀rin nù. Ìtumọ̀ rẹ̀ ni wípé abẹ́lọ́hun awá ìṣọ́ níbi ìyà iná jahannama. Ọlọ́mọdé àmà èmi, ọlọ́mọdé àmà ẹni. Awá ìṣọ́ níbi ìyà tí ń jẹ òkú nù sàárè, ìyà ń bẹ nù sàárè fa, ọlọ́mọdé àmà. Ó di méjì. Awá ìṣọ́ níbi dàmúdàbò ilé ayé tá a wà yìí, àtọjọ́ tẹ̀mí ọ̀bọ̀, njọ́ tá a dòkú, njọ́ tá a kẹyìn sáyé, tá a dájú kọ alìkìyàmà. Ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, àti aburú níbi dàmúdàbò tí dàjálù olójú kan fẹ́ wá kó bá ayé níkẹyìn ayé nì, Ọlọ́run là wá ń bẹ̀.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bàbá wa Abi Huraira wọ́n ní Ànábì Muhammad ló wí bẹ́ẹ̀ ń pé nígbà tọ́kọ̀ kan yín bá ṣe táyà o, kó tó sálámà o, kó máa wí gbólóhùn ni. Ṣé ẹ ti mọ̀? Ṣé ẹ rántí ètí mọ́kọ́ wá ń jò ní kí n tó mú wá? Allahumma inni a'udhu bika min azabil qabri wa min azabi jahannama wa min fitnatil mahya wal mamati wa min fitnatil masihi dajjal. Ṣé ẹ gbàgbé mẹ́rin náà nu, ó wá lóríṣi ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á gbìyànjú ká mọ̀ ìmọ̀lọ́lá dín ní ọgbọ́n ògbé. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bákan náà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyá wa Aisha wọ́n jẹ́ oyé wa nínú ọ̀rọ̀ kan, wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam a máa wí gbólóhùn yìí nígbàtí ó bá rùkú àbí nígbàtí ó bá forí kanlẹ̀. Kí ni gbólóhùn náà? Ànábì a máa pé subhanaka wa bihamdika la ilaha illa anta. Wallahi ìyá wa Aisha ló gbà wá. Èyí tí ń wí èmi náà máa rí, mo ṣẹ̀ṣẹ̀ ń wí fún yín lórí Sunna TV Yorùbá lọ́jọ́ tòní ni, èmi náà wá fi kún un nísìn. Ó ti yé báwọn ni mo fi sọ fún wa pé a máa wá ìmọ̀ sí lójoojúmọ́ ni, ìmọ̀ lọ́làdí ní ọgbọ́n ògbé. Ìyá wa Aisha radiyallahu anha wọ́n ní àwọn ká mọ́ lọ́dọ̀ alẹ́ Muhammad bẹ́ẹ̀. Kọ́dà níbi náfílà níbi àmọ́ máa wí gbogbo táwọn wí níbi náfílà rẹ̀, wọ́n ní lóru àwọn ń gbọ́, ní rùkú àwọn tún ń gbọ́, wa huwa sajid. Àná Muhammad tún forí kanlẹ̀, wọ́n ní subhanaka wa bihamdika la ilaha illa anta, subhanaka wa bihamdika la ilaha illa anta, subhanaka wa bihamdika la ilaha illa anta. Ọmọ ya mi, ẹni jáwa náà mú ma. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama oúnjẹ oyé wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé níbi tí ẹrú ti súnmọ́ Ọlọ́run jù, òun náà nígbà tẹ́rú forí kanlẹ̀, tó forí kanlẹ̀, tó sùjádà nì nígbà tó wà ní sùjúd níbẹ̀ yẹn, Ànábì Muhammad ní bẹ́lọ́hun púpọ̀, ọ̀gbọ́ bẹ́lọ́hun púpọ̀, ṣé ká dùá ọ̀pọ̀ ńbẹ̀ yẹn, àdúà ló ń gbà, agbára kọ́. Ọlọ́run fi gbogbo wa ṣe kò gẹ́ gbígbàdúà, yóò ṣe wá lákírun kú, kò ní ṣe wá lákírun kọ̀ọ̀rún lẹ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bákan náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọkọ̀ wa láwọn àdìkár tá a máa ń ṣe ń gbà bá sálámà lórí irun. Mo ti mú wá lórí ètò yìí lọ́pọ̀lọpọ̀, mo ti mú wá, ṣùgbọ́n mo lè mú díẹ̀ wá lérèfé. Mo rántí mo ṣàdéhùn sọ̀látù Ibrahimiyya ní ìsìn, nítorí yìí bàbá mi kan ń wò pé ọmọ yìí sì sọ̀rọ̀ sọ̀látù Ibrahimiyya kò sì tún mú wá mọ́, bẹ́ẹ̀ lẹ́yìn ìyá kan máa rò bẹ́ẹ̀ nínú ilé. Ẹ jẹ́ n tètè mú wá bí mo ti rántí lẹ́ẹ̀kan náà yìí lọ́nà méjì. Ẹ gbọ́. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima fil alamina innaka hamidun majid. Ọ̀nà kanu ẹ̀tún gbọ́ yìí náà. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Ètò bá wù wá nínú ọ̀nà méjèèjì, sọ̀látù Ibrahimiyya nù. Ìgbà náà láwàá wá sọ níbi nǹkan mẹ́rin ni tó mọ́lá Muhammad kọ́ wa nígbà bá sálámà lórí irun. Ẹ dákun, ẹ tún ṣe lọ́dọ̀ tí yín bẹ̀rùn tí wọ́n báyìí tí mọ́ mọ́sálásí yín, kẹ́nìkan máa wí kí gbogbo wa máa wí tẹ̀lé. Tá a bá ti mọ̀ kó wọ́n máa wí tiẹ̀ jẹ́jẹ́ ni. Ǹjẹ́ Yorùbá yẹn yé? Tá a bá ti mọ̀ kó wọ́n máa wí tiẹ̀ jẹ́jẹ́ ni. Ló fi já sí pé gbogbo wa la gbọ́dọ̀ mọ̀ ńgbà bá sálámà lórí irun, kí là bẹ̀rẹ̀? Astaghfirullah, Astaghfirullah, astaghfirullah lẹ́ẹ̀mẹ́ta. Abakumbe Allahumma anta salam wa minka salam tabarakta ya zal jalali wal ikrami. Látọ̀dọ̀ Ànábì wa Muhammad ni o. Allahumma anta salam wa minka salam tabarakta ya zal jalali wal ikrami. Tẹ́ bá ti wá kò ń bẹ̀, gbogbo ìtọ́ wá kù lẹ́yìn rẹ̀, bẹ́ẹ̀ bá tiẹ̀ rí tò, ẹ sáà rí wípé ẹ mẹ́nu débẹ̀. Nínú ẹ̀ ní la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Nínú ẹ̀ ní. Bákan náà nínú ẹ̀ ní Allahumma la mani'a lima a'tayta wa la mu'tiya lima mana'ta wa la yanfa'u zal jaddi minkal jaddu. Nínú ẹ̀ náà ni. Bákan náà ni nínú ẹ̀ ní la ilaha illallah wala na'budu illa iyyahu lahu ni'matu wa lahul fadlu wa lahu thana'u lihasanu la ilaha illallah mukhlisina lahu ddina walau karihal kafirun. Nínú ẹ̀ ní. Ó ti yé. Nínú ẹ̀ ní jamaa. Bákan náà ni la hawla wala quwwata illa billah. Nínú tá ń wí nínú àwọn àdíkìrí lẹ́yìn sí sálámà lórí irun òun nù ní. Bákan náà ni Allahumma a'inni ala zikirika wa shukrika wa husni ibadatika. Ẹ gbọ́, Allahumma a'inni ala zikirika wa shukrika wa husni ibadatika. Ẹ gbọ́, Allahumma a'inni ala zikirika wa shukrika wa husni ibadatika. Nínú àwọn àdíkìrí lẹ́yìn bàbá sálámà lórí ìrun òun nù. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á gbìyànjú kama. Bákan náà, Ali radiyallahu anhu, ọkùnrin ogun ni. Ó ní nígbàtí ó ń ṣe ńlá Muhammad tó bá dìde lọ sí irun láti lọ kírun, ó ní níbi táyà gbẹ̀yìn ni láàrin ẹ̀ tashahhud al-akhir ni al-akhira, ó ti yé ẹ̀hẹ́n ṣàǹgbá wà ń kéwú lọ́wọ́ ni. Bayna tashahhud ni wa taslim, láàrin méjèèjì ni anábì àmà kàdúwà tí ń bọ̀ wáyìí. Ẹ fẹ́ gbọ́, ó ti yé. Òun ni Allahumma ghfir li ma qaddamtu wa ma akhartu wa ma asrartu wa ma a'lantu wa ma asraftu wa ma anta a'lamu bihi minni anta al-muqaddimu wa anta al-muakhiru la ilaha illa anta. Arínú ẹgbà wa Muslim. Ọ̀gágun Ali radiyallahu anhu, ọkọ ìyá wa Fatima radiyallahu anha, òun ló gba ọ̀rọ̀ níwá. Ó ní Ànábì Muhammad jẹ́ nìkan nígbà tó bá dìde lọ sí irun láti kírun, àwọn wá sọ lọ́dọ̀ rẹ̀ láàrin àtáyá tó gbẹ̀yìn ni àti sálámà láàrin ni, ó ní Ànábì àtúmọ̀ kàyí tí ń bọ̀ wáyìí. Allahumma ghfir li ma qaddamtu wa ma akhartu wa ma asrartu wa ma a'lantu wa ma asraftu wa ma anta a'lamu bihi minni anta al-muqaddimu wa anta al-muakhiru la ilaha illa anta. Ọmọ ìyá mi, ẹ jẹ́ gbìyànjú kájọ máa ẹ tún jẹ́ ń wí lẹ́ẹ̀kan sí, ẹ dé mọ́lẹ̀, ẹ dákun, ẹ bá ń dé mọ́lẹ̀, ẹ bá ń ká sórí fóònù yín bẹ̀rù. Allahumma ighfir li ma qaddamtu, Allahumma ighfir li ma qaddamtu Wa ma akhartu wa ma asrartu wa ma a'lantu wa ma asraftu wa ma anta a'lamu bihi minni anta al-muqaddimu wa anta al-muakhiru la ilaha illa anta. Látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ á gbìyànjú káwa náà tún mú èyàn náà kí a mú ma. Ká ṣe kí ni ká mú ma. Ọ̀dà láti ọ̀dọ̀ Ibn Abbas, kí Ọlọ́run kó bá wa sàlékún ìyọ́nú rẹ̀ fún. Ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó bá forí kanlẹ̀, ó ní kana yakulu fi sujudihi. Ẹgbọ́ dáadáa. Ó ní a máa sọ báyìí nígbà tó bá forí kanlẹ̀, yóò máa pé Allahumma ghfirli zambi kullahu dikkahu wa jillahu wa awwalahu wa akhirahu wa alaniyatahu wa sirrahu. Ẹ jẹ́ a jọ gbọ́, èmi náà tún ṣẹ̀ṣẹ̀ mẹ́lẹ́yìn nìní. Ẹ gbọ́, Ibn Abbas lọ́tọ̀dọ̀ rẹ̀ ní, ó ní anna rasulallahi sallallahu alayhi wa sallama kana yakulu fi sujudihi. Dájú ó ń ṣe ńlá Muhammad ẹni ọba mi fi jẹ́ sí gbogbo ayé, a máa wí gbólóhùn yìí níbi ìforíkanlẹ̀ rẹ̀, a máa pé Allahumma ghfirli zambi kullahu wa dikkahu, àbí bẹ́ẹ̀ kọ́, Allahumma ghfirli zambi kullahu dikkahu wa jillahu. Ó ti yé báwọn. Allahumma ghfirli zambi kullahu dikkahu wa jillahu wa awwalahu wa akhirahu wa alaniyatahu wa sirrahu. Ẹ gbọ́, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ra foríjì lọ́dọ̀ Ọlọ́run nù, pé Ọlọ́run dákun foríjì mi, ẹ̀ṣẹ̀ mi, èyí tó kéré mbẹ̀, èyí tó pọ̀ mbẹ̀, èyí tí mo ṣe ní kọ́lọ́fín, èyí tí mo ṣe ní fètètè, èyí tí mo ṣe ní pamọ́ ní bàbá, èyí tí mo ṣe ní kọ̀rọ̀, àkọ́kọ́ àti gbẹ̀yìn rẹ̀, èyí tó kẹ́yìn mbẹ̀, èyí tó hàn àti èyí tó pamọ́, Ọlọ́run yá fi mi. Àdúrà ni. Ọlọ́run bá sàlékún kí àti ìgẹ̀ ànábì. Ọlọ́run ṣe kẹsígẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò mọ́yọ̀ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ọlọ́run bá wa sàlékún kí àti ìgẹ̀ ànábì. Tọ́ níbi ìrun nìyẹn, pẹ́pẹ́ fúrú mbẹ́mbẹ́ tó pọ̀. Ọmọ ẹ̀yà mi, ẹjẹ́ àjọ gbìyànjú ká mọ̀ àtáyá sẹ́ gbàgbé àtàṣáhùd, èyí tá ń pè ní àtáyá, ọ̀nà ni àtàhíyàtù lillahi wassalawatu watayyibatu, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihin, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ọmọ ìyá mi, ìgbà náà ibi táyá kọ́kọ́ dénú, tó bá ṣe pé ìrun olópo mẹ́rin ni, níbi méjì àkàtáyá débẹ̀, níbi méjì tó kù tó fi pé mẹ́rin ni, tàbá kàdébẹ̀ àwa wọnú sọ̀látù Ibrahimiyya, àwa wọnú àwọn ọ̀sọ́ tí mo ti wí lórí ètò yìí. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ìmàlọ́lá dínì ọgbọ́n ògbé, ẹ jẹ́ á gbìyànjú. Ó tó nínú àwọn àfikàrò ojoojúmọ́, ẹjẹ́ ń bùn wálé yìí náà. Inú ẹgbà wa Tirmizi, wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní ẹjẹ́ nínú yìí láwọn gbólóhùn kan. Òun náà ni subhanallahi adada khaliqihi, subhanallahi adada khaliqihi, subhanallahi adada khaliqihi, lẹ́mẹ̀ta tẹ̀lera wọn báwọn.
Subhanallahi rida nafsihi, subhanallahi rida nafsihi, subhanallahi rida nafsihi, subhanallahi zinata arshihi, subhanallahi zinata arshihi, subhanallahi zinata arshihi, subhanallahi midada kalimatihi, subhanallahi midada kalimatihi, subhanallahi midada kalimatihi. Ẹ̀yin náà máa lò bẹ́ẹ̀ nínú àwọn àtikárò ojoojúmọ́ ni. Sẹ́mọ́tọ̀hún subhanallahi wa bihamdihi adada khaliqihi wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi. Ètò tó fara pẹ́ ẹnu. Ẹ jẹ́ gbìyànjú kí a mọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ilé tí wọ́n ti rántí Ọlọ́run pẹ̀lú ilé tí wọ́n kí rántí Ọlọ́run ọba ń bẹ̀, ó dàbí òkú àti ààyè. Ó ti yé? Bákan náà ẹni tí ń rántí Ọlọ́run pẹ̀lú ẹni tí ò kí ń rántí Ọlọ́run bí òkú àti alààyè làwọn méjèèjì kọjọ́ra wọn. Ẹ jẹ́ á máa rántí Ọlọ́run ní gbogbo wa. Mo fi ní ìrántí Ọlọ́run ní ẹjẹ́ ní. Lẹ́yìn náà azkar tánà Muhammad ní a máa ka 100 láàárọ̀, 100 ní àṣálẹ́ yìí. Ẹ jẹ́ á gbìyànjú ká mọ̀. Bí subhanallahi wa bihamdihi, subhanallahi wa bihamdihi, subhanallahi wa bihamdihi, ẹ máa ka 100. Bákan náà ní tọ̀hún tẹ́ ti máa ní la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. 100 láàárọ̀. Ẹ̀tún láǹfààní bẹ́ẹ̀ lásàálẹ́. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á gbìyànjú kí a mọ̀. Bákan náà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún bùn wá ní àdíkìrí kan léyìí tó já sí wípé àdíkìrí yìí ẹ̀yin wò pé ó kéré, àmọ́ nǹkan ni òun náà ni subhanallahi walhamdulillahi wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billah. Sẹ́mà subhanallahi walhamdulillahi wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billah. Tọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á gbìyànjú. Mo lérò pé ní abala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad, ìmọ̀ palẹ̀mọ́ díẹ̀ díẹ̀ díẹ̀, mashallah, ìmọ̀ palẹ̀mọ́ díẹ̀ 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 lórí ètò náà lọ́jọ́ tòní tí a fi kọ́. Tó bá tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ á tún padà máa gbé ẹ̀gbọ́, á tún padà máa gbé. Bákan náà nínú àwọn adhkar èyí tí ó yẹ kí àwa náà mú mọ́ látọ̀dọ̀ ìyá wa Aisha náà tún ni. Wọ́n ní Ànábì wa Muhammad máa ṣàdúrà tí ń bọ̀ wáyìí. Ẹ̀gbọ́ òun náà ni Allahumma inni a'udhu biridaka min sakhatika wa bi mu'afatika min uqubatika wa a'udhu bika minka la uhsi sanaa alayka anta kama athnayta ala nafsika. Ẹgbọ́ lẹ́ẹ̀kan sí. Eléyìí látọ̀dọ̀ oúnjẹ ńlá Muhammad ni. Kódà ìyá wa Aisha tún jẹ́ ayé wa wípé àà Ànábì wa Muhammad a máa wí nínú mọ́ṣáláṣí, kódà nígbà tó bá tún ṣe náfìlà. Ó ẹ̀gbọ́ kí làdúrà náà? Ó náà ni Allahumma inni a'udhu biridaka min sahatika wa bi mu'afatika min uqubatika wa a'udhu bika minka la uhsi sana'an alayka anta kama athnayta ala nafsika. Ní àyín ni wọ́n ti máa sọ̀kalẹ̀ lọ́jọ́ tòní, á tún máa pàdé lọ́jọ́ mi ọjọ́ rí. Ọlọ́run má ṣe yí láwìí ma, má ṣe lágbọ̀mọ̀ fẹ́yìn náà. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, àwa náà ẹnu tá a fi ń wí ò ní wọ́, ahọ́n náà ò ní lọ́, ọpọlọ náà kò ní doríkodò. Ọlọ́run ṣàlékún mímá àti mímá. Gbogbo ẹ̀yin àlùfáà wa tẹ́.
Tẹ́ ń gba ojúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá kọjá ní àyín, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín, ilé àtọ̀nà yín ò ní dàrú. Àlékún mímọ̀ àti mímọ̀ Ọlọ́run bá wa ṣe fún yín. Bó ti wù kí mọ̀ yín ọ̀pọ̀ tó tàwọn ọmọ òjò tí ń lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o. Àjíǹde ara yóò máa jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ̀yin amójú ẹ̀rọ wa, àkàndò ní mú yín lọ́wọ́, ilé àtọ̀nà yín ò ní dàrú. Àjọba bí ó ti lérè níwájú Ọlọ́run. Orílẹ̀-èdè wa ànírógun. Gbogbo egun tí ń ja Islam, Ọlọ́run kò fi wá bẹ̀rí. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Allahumma rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته. مع السلام وإلى اللقاء.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.